Ní àwọn mẹ́ta, àwọn ti bímọ mẹ́ta fọ́kọ àwọn, ìjà máa wá ṣẹlẹ̀ ń gbogbo ìgbà, ó ti wá sọ àwọn. Ẹ dákun, báwo làwọn ò ti ṣe lọ? À bẹ́ẹ̀ yóò ṣe jókòó làwọn máa kọ́yàn o, àì kọ́yàn bẹ́ẹ̀ yóò ṣe lọ o. Báwo ló ṣe lọ? À Islam ò fẹ́ kó lọ. Ṣé torí pé ẹ máa fa wàhálà púpọ̀ ńlẹ̀ yín? Tí ilé tó ń gbé lórí, tọ̀dọ̀ ọkọ rẹ lórí, tó bá lọ lọ́kọ míì, ó lè tún máa pé àná má sànjò nílọ, tọ́nà ó ti wá dí mọ́ láti padà sọ́dọ̀ àná. Torí ẹ ṣe sùúrù níbi tó wà o, ṣe sùúrù níbi tó wà. Nítorí wàá lọ́kọ tó ń fi ọ̀dà kò tí ì máa ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ ibòmíì ni. Torí ẹ ṣe sùúrù níbi tẹ́ ẹ wà. Ẹ kúkú lẹ́ ń fa wàhálà ni, wàhálà yóò pa yín. Ẹ lẹ́ ń fa wàhálà, wàhálà òpin ká ẹ má tún lè ṣèbéèrè. Ẹ lẹ́ ń fa wàhálà, ọmọ mẹ́ta lẹ́ni, ọmọ òkú. Ẹ ń fa wàhálà, kí ni ń fa wàhálà gan? Bóyá yìí náà lẹ́ ń sì ń fa wàhálà pé ẹni kọ́kọ́ ọmọ fẹ́ yàwó mi. Sẹ́mi pé wọn ò kúkú sọ àwọn ọmọ àmà ń wò ní bóyá sọ̀bọ́ ọkọ sì ló ń bìlísì bóyá gbogbo bá ṣe wù kọjá. Ẹ pa àwọn bàbá bàbá tí wọ́n gbọ́n nítòsí ọ̀dọ̀ yín kí wọ́n bá yín dá sọ̀rọ̀. Táwọn bàbá ń bá dá sí, inṣàlá wọ́n mọ̀ ti ń fà, wọ́n sì bá yín yanjú ẹ̀ inṣàlá. Àmọ́ pé bó lẹ́sẹ̀ lọ bẹ́ẹ̀ ṣe jókòó làwọn máa kọ́yàn, àì kọ́yàn bí ó ṣe sáńlé ọkọ.